Bẹ́ẹ̀ bá ń lọ sọ́yọ̀ọ́ tẹ́ ẹ bá ń kánjú, wọ́n á máa sọ fún yín pé ẹ má má kánjú torí Aláàfin ò rebi kan. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ fídíò tẹ́ fẹ́ wò yìí ṣe rí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí o, ẹ má kánjú wò ó rárá, nítorí pé àwọn ìdáhùn sí ìbéèrè lórí bí èèyàn ṣe ń ṣe okòòwò lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣàṣeyọrí, tó ń kógojá, tó ń rí jájẹ, tó ń kérè oko délé, àwọn ìdáhùn yẹn inú fídíò yìí ló wà. Béèyàn ò bá mọ erin, bó bá ti gbóhùn erin, ó di dandan kó mọrú ẹranko térin jẹ́. Bẹ́ẹ̀ bá se oúnjẹ tí ò bá níyọ̀ nínú, ẹ kú mọ bí àtẹ̀ ṣe máa ń rí lẹ́nu. Dájúdájú, èèyàn á mọ pàtàkì ọ̀sà lọ́bẹ̀. Bẹ́ẹ̀ bá lẹ̀ mọ Henry Olóyèdé Fájẹ́mirókun, abẹ́ ẹ̀ gbórúkọ ẹ̀ rí. Àwọn gbajúmọ̀ olórin àtijọ́ bíi Ebenezer Obey, wọ́n ti kọrin yìí dáadáa. Ọ̀kan lára àwo orin tó gbajúmọ̀ tí wọ́n kọ yìí, òun ló ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀dá kan ló wà tí wọ́n ń fẹ́ kẹ́nìkejì jẹ. Irú wọn ni ti Fájẹ́mirókun tó fowó molúwa tó tún fi mọ̀ọ́yàn iléeṣẹ́ ẹ̀, àìmọye èèyàn ni wọ́n ń jẹ tí wọ́n ń mu. Inú orin Ebenezer Obey kan, òun ló ti kọrin yin Fájẹ́mirókun báyìí. Bí a bá ń jókòó tá à ń fa kò mọ́ òkun okòòwò àti iṣẹ́ ajé yọ, ṣé ẹ mọ̀ pé bí kọ́hún ṣe jọ̀gá láwùjọ àwọn òkúta, bẹ́ẹ̀ náà ni Henry Fájẹ́mirókun ó jẹ́ ọ̀gá láwùjọ ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe nípa ìtàn ìgbésí ayé akọni olókoòwò nni Henry Fájẹ́mirókun, ó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn tó kó ipa ribiribi nínú àgbéga ètò ọrọ̀ ajé lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà. Kì í ṣe Nàìjíríà nìkan o, gbogbo West Africa ni. Henry Fájẹ́mirókun jẹ́ ẹni tó ti àpáta dìde, ó ṣiṣẹ́ débi gíga ni láti pàṣẹ okòòwò. Ṣé ẹ mọ̀ pé èyí jẹ́ nǹkan pàtàkì tó yẹ káwọn ọ̀dọ́ ìsìn fi ṣàwòkọ́ṣe rere? Bí mo ti sọ ṣáájú, ẹ farabalẹ̀ wo fídíò yìí. Mo wá fàsìkò yìí kí yín káàbọ̀ síkànnì wa. Bẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, Yorùbá Gidi TV ló ń pebi tẹ́ ẹ wà yìí o, níbi tá a ti máa ń yànnàná àwọn oríṣiríṣi nǹkan tó ní ṣe pẹ̀lú àgbéga àṣà Yorùbá fún wa, àwọn ìròyìn tó jójúlówó àti àwọn nǹkan tó ń lọ láwùjọ, gbogbo ẹ̀ la máa ń mú wá sójú ìwòran yín ní yàjóyàjó. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ìlọ ti yá mi oníbodè Àpòmù. Daniel Fámákinwá àti Felicia Adébùnmi Fájẹ́mirókun lórúkọ àwọn òbí Henry Olóyèdé, àwọn lọ́ṣọlọ́pọ̀ ẹ̀ wá sáyé. Wọ́n bí i lọ́jọ́ 26 oṣù kejì ọdún 1926. Wọ́n bí i sílẹ̀ Olùjì nípínlẹ̀ Ondo níbi táwọn òbí ẹ̀ ti ṣẹ̀ wá. Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Pétérù Mímọ́ nílùú Ilẹ̀ Olùjì àti Lúùkù Mímọ́ nílùú Òkè-Igbó òun lhenry ti kàwé gboyè ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀. Lẹ́yìn èyí, Henry Fájẹ́mirókun kọjá lọ sílé ẹ̀kọ́ girama CMS nílùú Èkó fún ètò ẹ̀kọ́ girama. Kò ṣetán níbẹ̀ o, torí ó wáá parí ètò ẹ̀kọ́ girama ẹ̀ ní Ondo Boys High School láàrin ọdún 1942 sí ọdún 1944. Lẹ́yìn èyí, ó lọ darapọ̀ mọ́ iléeṣẹ́ ológun RWAFF lẹ́ni ọdún 18, ó sì bá wọn jagun àgbáyé kejì, World War II. Bákan náà lhenry ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀wé níléeṣẹ́ ìfiránṣẹ́ Post Office lẹ́yìn ogun àgbáyé kejì. Ó wáá di ààrẹ fún ẹgbẹ́ àwọn ajagun-fẹ̀yìntì lọ́dún 1948. Òun yìí kan náà sì tún ní ààrẹ ẹgbẹ́ àwọn akọ̀wé nílé ìfìwéránṣẹ́ léyìí tó jẹ́ lọ́dún 1952. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ọ̀nà kan ò wọjà, Henry bẹ̀rẹ̀ iṣẹ́ okòòwò aládàáni tirẹ̀ lọ́dún 1955. Òwò yìí ló gba owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ìyá rẹ̀ kan láti mú ìmúgbòòrò bá. Ó bẹ̀rẹ̀ okòòwò kíkó àwọn èrè oko lọ sókè òkun. Okòòwò egungun màálùú ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀ o, kó tóó tún fawọ́ màálùú kún. Lẹ́yìn náà, ó ń kó kòkó, rọ́bà, kọfí.
Àti èso oríṣiríṣi lọ sókè òkun. Á wá máa kó sìmẹ́ǹtì padà wá sílé láti tà á. Gbogbo àwọn oníbàárà rẹ̀ ló ní ìgbẹ́kẹ̀lé ńlá nínú rẹ̀ láti lè mú ìgbòòrò bá ètò okòòwò tiwọn. Nígbà tó máa dọdún 1960, Henry ti di ọ̀kan lára àwọn ìlúmọ̀ọ́ká olókoòwò sìmẹ́ǹtì léyìí tó ń kó wọlé láti orílẹ̀-èdè Egypt àti Poland. Ilé ìfowópamọ́ kan ní London á máa yá Henry lówó lóòrèkóòrè láti mú kí okòòwò rẹ̀ kó rọrùn kó sì fẹ̀jú sí i. Láti pàṣẹ okòòwò tó búrẹ́kẹ́ yìí ni Fájẹ́mirókun ti dá iléeṣẹ́ olókoòwò Henry Stevens sílẹ̀, tí iléeṣẹ́ náà sì gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀. Henry ń ṣonírúurú okòòwò, ó ń ta sìmẹ́ǹtì àtèròjà ìkọ́lé. Lẹ́ka ìmọ̀ ẹ̀rọ, ilé ìfowópamọ́, ètò adójútòfò, kíkọ́jà lọ sókè òkun àti gbígbé ọjà wọlé, ibẹ̀ lẹ ti máa bá Henry. Àwọn okòòwò mìíràn tó tún dáwọ́lé ní ètò ìrìnnà ọkọ̀ ojú omi àtepo rọ̀bì tó sì jẹ́ gbajúgbajà ní láàárín àwọn olókoòwò nígbà náà. Láàárín ọdún 10, iléeṣẹ́ Fájẹ́mirókun ti gbòòrò débi pé ó ń ṣe kátàkárà pẹ̀lú àwọn iléeṣẹ́ ilẹ̀ òkèèrè nílùú ọba bíi Amẹ́ríkà, Poland, Japan, Belgium, Egypt, Germany àti orílẹ̀-èdè Brazil. Ìgbà tó máa dọdún 1977, iléeṣẹ́ Fájẹ́mirókun ti ń dáwọ́lé iṣẹ́ kíkọ́ àwọn ilé ìtura, iléeṣẹ́ tó ń ṣe mọ́tò ńláńlá àti ọkọ̀ akẹ́rù. Kódà ó ti bẹ̀rẹ̀ iléeṣẹ́ tó ń ṣe ọtí líle àti bíà, tó fi mọ́ iṣẹ́ ìdàgbàsókè àwọn ibùdó ìwakùsà lóríṣiríṣi bíi kwari tó ń pèsè èròjà tí wọ́n fi ń ṣe sìmẹ́ǹtì. Henry Olóyèdè Fájẹ́mirókun tún léwájú ìjíròrò lórí àgbékalẹ̀ àwọn báǹkì olókoòwò fáwọn oníléeṣẹ́ aládàáni lórílẹ̀‐èdè Nàìjíríà àti Amẹ́ríkà, ìyẹn NAMBL. Òun yìí kan náà sì lẹ́ni àkọ́kọ́ tó ṣèdásílẹ̀ ẹ̀ka iléeṣẹ́ àkóso ojú omi ní Nàìjíríà, tó sì tún kọ́kọ́ ní ọkọ̀ ojú omi tó ń gbé ẹrù lọ sókè òkun. Ṣé ń fọkàn bá mi lọ, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV? Henry ò bówó ńlé o, ó ṣiṣẹ́ débẹ̀ ni. Iléeṣẹ́ Henry Olóyèdè Fájẹ́mirókun tún ló kọ́kọ́ jẹ́ iléeṣẹ́ aládàáni àkọ́kọ́ tó gba àṣẹ láti wa epo rọ̀bì lójú omi lọ́dún 1970. Henry tún jẹ́ ọ̀kan lára àwọn olùdásílẹ̀ tó kópa tó ṣe gbòógì nínú àgbékalẹ̀ báǹkì àjọ ECOWAS, bí ó tilẹ̀ jẹ́ pé òun gan ti jáde láyé o kí àgbékalẹ̀ báǹkì yìí tó bẹ̀rẹ̀. Iléeṣẹ́ Henry Fájẹ́mirókun yìí náà ló wá jẹ́ olùdókòwò gbòógì níléeṣẹ́ Johnson Wax and Fan Milk pẹ̀lú iléeṣẹ́ ńlá méjì míì tó ní nípa ìmọ̀ abánikọ́lé. Gẹ́gẹ́ bí orin Ebenezer Obey tí mo ló kọ fún Fájẹ́mirókun, ìlúmọ̀ọ́ká ọlọ́rọ̀ nì tó fowó rẹ̀ mọ́lúwa tó fi mọ̀ọ́yàn nítorí pé iléeṣẹ́ àìmọye èèyàn ni wọ́n ń jẹ tí wọ́n ń mu. Bí ó ti ń ṣiṣẹ́ àánú lábẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló ń ṣe nílẹ̀ òkèèrè, pàápàá jùlọ lórílẹ̀‐èdè South Africa, èyí tó fìdí ẹ̀ múlẹ̀ pé bó ti ń náwó fàlejò náà ló ń ṣe fónílé. Lásìkò ogun abẹ́lé ní Nàìjíríà, ipa ńlá ni Henry kó láti ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ aláàánú Red Cross. Fájẹ́mirókun tún ń ṣe ìrànwọ́ fọ́pọ̀lọpọ̀ èèyàn tó nílò àtìlẹ́yìn ẹ̀ nígbà náà. Owó ribiribi ló ń gbé kalẹ̀ fún ìmú ìgbòòrò bá ẹ̀ka ètò ìdàgbàsókè àwùjọ àti àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́dún 1972, ilé ẹ̀kọ́ fásitì gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wà nílùú Ilé-Ifẹ̀, wọ́n fi oyè ọ̀mọ̀wé PhD nínú ìmọ̀ nípa àkóso okòwò, Business Administration, wọ́n fi dá a lọ́lá láti lè mọrírì ipa ńlá tó ń kó nínú ẹ̀ka ètò ẹ̀kọ́ àti okòwò láwùjọ. Bákan náà ni wọ́n tún fi Henry Olóyèdè Fájẹ́mirókun jẹ́ aṣíwájú ìlú Òkè-Igbó lọ́dún 1971. Ó joyè Líjọkà nílùú Ondo lọ́dún 1973. Ó tún joyè Ọ̀rúntà tìlú Ifẹ̀wàrà lọ́dún 1977. Ó joyè Ọbalọ́rọ̀ tìlú Adó-Èkìtì lọ́dún 1977.
Ṣebí yẹn ń gbà tó wà láyé, àbí? Ǹjẹ́ tí ẹ mọ̀ pé lẹ́yìn ọdún 5 tó jáde láyé, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tún fún un lámì ẹ̀yẹ CON, Commander of the Order of the Niger. Èyí ni ìjọba ṣe láti mọ rírì ipa ribiribi tí Henry Olóyèdè Fájẹ́mirókun kó nínú ìdàgbàsókè ètò okòòwò àti iléeṣẹ́ ńláńlá lórílẹ̀-èdè Nàìjíríà. Bàbá ọlọ́lá yìí fẹ́yàwó. Orúkọ ìyàwó ẹ̀ lólóògbé Comfort Ọ̀sẹ́bọ̀adé Fájẹ́mirókun, ẹni tó papòdà lọ́dún 2019. Ọlọ́run fi ọmọ sáwọn méjèèjì láàrin. Lára àwọn ọmọ wọn ní ìlúmọ̀ọ́ká olókoòwò kan tó kalẹ̀ sílùú Èkó, Délé Fájẹ́mirókun. Délé náà lówó bíi bàbá rẹ̀, ó lọ́lá, ó sì jogún gbogbo àwọn iléeṣẹ́ bàbá ẹ̀ tó wà nílùú Èkó. Ọjọ́ ńlá lọ́jọ́ 15 oṣù kejì ọdún 1978 tí wọ́n kéde ikú gbajúmọ̀ olókoòwò aláàánú yìí. Igi oko gan doríkodò, òjòjò ṣe ewébẹ̀ ọjà, omi ń bọ́ lójú aláwọ̀ dúdú àtàláwọ̀ funfun. Kòwé yìí ké láìha. Ìlú Abidjan lórílẹ̀‐èdè Côte d'Ivoire òun ni Henry Fájẹ́mirókun kú sí o, lásìkò tó lọ́ọ́ ṣèpàdé olókoòwò kan níbẹ̀. Nínú àwọn ìròyìn tó ti kọjá lọ, ìkan fìdí ẹ̀ múlẹ̀ pé inú balùwẹ̀ òun ni ẹlẹ́yinjú àánú yìí ti yọ̀ ṣubú tó ṣokùnfà bó ṣe dìgbò lulẹ̀. Ìgbà tí àwọn tí wọ́n jọ ṣèpàdé wọ́n dúró dé títí títí, ìgbà tí wọ́n ò rí, wọ́n bá wá sílé ìtura tó dé sí. Ìgbà táwọn yẹn náà kanlẹ̀kùn títí tí wọn ò gbọ́, wọ́n ṣílẹ̀kùn ló bá rí pé ó ti dìgbò lulẹ̀ nínú balùwẹ̀. Wọ́n gbé dìgbàdìgbà ó di ilé ìwòsàn. Ìgbà tó máa débẹ̀, wọ́n ló ti kú. Henry Olóyèdè Fájẹ́mirókun gbọ̀run alákejì lọ lọ́sàn-án gan. Ó kú lẹ́ni ọdún 51. Ṣebí ká kú lọ́mọdé, wọ́n ló sàn ju ká dàgbà láìlẹ́dìyẹ ìrànà lọ. Oṣù kejì ọdún 2020 òun lolóògbé náà ò bá pé ẹni ọdún 94. Àdúrà wa sọ́ba òkè ni pé kó dẹlẹ̀ fọlọ́ọ̀rẹ́ tó lọ. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, kó ní kálukú wa tètè já ìtànà rẹ̀ tó ń tàn yìí, torí oníkálukú ò mọ̀gbà tó lọ́jọ́ máa dé o. Àdúrà wa ni pé kọ́dún jìnnà síra, kẹ́mi wá gùn nínú àlàáfíà, àdúrà gbígbà àti ọrọ̀ rẹpẹtẹ.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè.
Ẹ ṣe tẹ̀ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa máa mọ̀ọ́rẹ́.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa máa mọ̀ọ́rẹ́.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa máa mọ̀ọ́rẹ́.
Àwa mọ̀mọ́ mòrè, àwa mọ̀mọ́ mòrè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa máa mọ̀ọ́rẹ́.
Àwa màmá mòrè, àwa màmá mòrè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa máa mọ̀ọ́rẹ́.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.